Tinubu kọ̀wé ẹ̀yáwó ńlá sílùú òyìnbó, ó ní káwọn aṣòfin buwọ́ lù ú. Bí àwọn aṣòfin ilé wa bá fọwọ́ sí àwọn ìwé ìbéèrè fún ẹ̀yáwó tuntun méjì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣọwọ́ sí wọn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 yìí, àròpọ̀ gbèsè tó máa wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà yóò ti lọ sókè sí bílíọ̀nù 51 owó dọ́là, ìyẹn $51 billion. Èyí kò ṣẹ̀yìn bí Tinubu ṣe ní ìjọba òun fẹ́ yá nǹkan bíi bílíọ̀nù 8 dọ́là tàbí 100 mílíọ̀nù owó yúrò míì láti ilẹ̀ òkèèrè. Olórí àwọn aṣòfin àpapọ̀, Sẹ́nitọ́ Godswill Akpabio, ló ṣíṣọ lójú ọ̀rọ̀ náà níbi ìjókòó ilé tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2023 yìí, níbi tó ti ka lẹ́tà ẹ̀yáwó tí Tinubu kọ ránṣẹ́ sí wọn. Lẹ́tà náà kà lápá kan báyìí pé a fẹ́ pe àkíyèsí gbogbo ilé sí i pé àwọn ìjọba tó kógbá sílé ti buwọ́lu àbá ètò ẹ̀yáwó tọdún 2022 sí 2024 níbi ìpàdé ìgbìmọ̀ òǹṣèjọba tó wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ètò tí wọ́n sì pìyàmọ́ kalẹ̀ láti fi owó náà ṣe dá lé mímú ìgbáyé gbádùn báwọn aráàlú bíi ètò ọ̀gbìn, ètò ìlera, ètò ẹ̀kọ́, pípèsè omi ẹ̀rọ gidi, ètò ààbò, pípèsè iṣẹ́ fáwọn aráàlú, bákan náà ní ṣíṣe àtúntò ètò ìnáwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àlàkalẹ̀ tí a mẹ́nubà náà yóò ná wa tó bílíọ̀nù 7 dọ́là ó lé díẹ̀, $7.8 billion, tó ṣe déédéé 100 mílíọ̀nù yúrò, €100 owó ilẹ̀ òkèèrè. Lẹ́tà náà kà síwájú sí i pé ipa tí yíyọ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù tíjọba yọ kúrò ti ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló jẹ́ kí àjọ Báǹkì Àgbáyé, ìyẹn World Bank, àti Báǹkì Àpapọ̀ Ilẹ̀ Adúláwọ̀, African Development Bank, gbà láti yá wa ní owó tó jẹ́ bílíọ̀nù 3 dọ́là lápapọ̀, ìyẹn $3 billion, láti fi gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí dìde ńlẹ̀. Pẹ̀lú ibi tí ètò ọrọ̀ ajé Nàìjíríà dé dúró báyìí, ó ti wá di dandan láti wá kẹ́sẹ̀ síta kí á gùn lé ètò ẹ̀yáwó nílẹ̀ òkèèrè láti dín àlàfo níbi gbogbo tó kù díẹ̀ káàtó sí, kí ètò tó múnádóko lè wáyé lápá ṣíṣe ọ̀nà tó dára, ṣíṣe àmójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, ètò ìrìn àjò ọkọ̀ ojú irin, ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá fẹ́ kí ẹ mọ̀ dájú pé ètò ẹ̀yáwó tá a fẹ́ ṣe yìí wà fún ètò pàtàkì tí a ti pìyàmọ́ kalẹ̀ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́ sílẹ̀ lọ́pọ̀ yanturu, ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fáwọn ọ̀dọ́, dídín ìṣẹ́ àti ìyà kù láàrin ìlú, ètò ìpèsè oúnjẹ àti ṣíṣe orílẹ̀-èdè lọ́ṣọ̀ọ́ àti kí gbogbo àwọn mẹ̀kúnnù lè rọ́wọ́ mú bẹnu. Ọ̀pọ̀ àwọn onímọ̀ nípa ètò ìṣúná owó ni wọ́n ti kọ̀rọ̀ ojú sí ẹ̀yáwó tuntun yìí. Wọ́n ní àwáwí kan náà tí àwọn ìjọba tó ṣáájú ti Tinubu ń wí tí wọ́n fi ti Nàìjíríà wọko gbèsè ńlá báyìí ní ìjọba tó wà lóde yìí gùn lé. Gẹ́gẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀ àjọ tó ń mójútó àbá ètò ìṣúná àti ọ̀rọ̀ gbèsè nílẹ̀ wa, lóṣù kẹfà ọdún yìí, gbèsè bílíọ̀nù 43 owó dọ́là, $43.2 billion, ní Nàìjíríà jẹ àwọn iléeṣẹ́ àti orílẹ̀-èdè àgbáyé kan, nígbà tí gbèsè tó ń lọ bíi tírílíọ̀nù 51 owó náírà, ₦54.1 trillion, ń bá wa fínra lábẹ́lé. Àròpọ̀ gbogbo gbèsè náà lóṣù kẹfà dúró sí tírílíọ̀nù 53.5, ₦113.4 trillion. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.